Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná tuntun, Oyèdélé. Adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti kọminú nípa ti bí ìṣẹ́ àti òṣì ṣe wọ́pọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn igun tí Musa Kwankwaso ni wọ́n ti nàka ẹ̀sùn sí ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀dàlúrú àti ìkọlù ní ìpínlẹ̀ Kano. Gbajúgbajà olórin àgbà ọ̀jẹ̀ tó kọ orin ọdún lọ sópin ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri wípé òun ti jáde kúrò láyé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí àbí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Udinese ni ó ti gbóṣùbà káre fún aṣọ́lé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Okoye. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ayẹyẹ ìbúrawọlé fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Oyèdélé gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ owó níná tuntun ti ìpínlẹ̀. Wọ́n ní ayẹyẹ yìí ni ó wáyé ní olúìlú lẹ́wà Àbújá lọ́jọ́ Ajé òní. Oyèdélé ni wọ́n fi rọ́pò arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Doris Anite, ẹni tí ó ti gba ìgbéga lẹ́nu iṣẹ́ lọ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ owó níná àti ètò ìṣúná. Eléyìí ni wọ́n fi fìdí rẹ̀ múlẹ̀ pé ìgbà kẹta rèé tí yóò máa gba ipò tuntun lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé ṣáájú ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti fi òǹtẹ̀ lu Oyèdélé fún ipò alákòóso yìí lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí wọn. Ṣáájú ìyànsípò yìí, Oyèdélé ti jẹ́ alága fún ìgbìmọ̀ kan tó jẹ́ ti ààrẹ tó ń rí sí ọ̀rọ̀ àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti kọminú nípa ti bí ọ̀rọ̀ ìṣẹ́ àti òṣì ṣe ń wọ́pọ̀ sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí òun rí, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti ń gòkè sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ìdá tí ó fi gòkè sí ni ó jẹ́ ìdá 40, tí ó sì sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà nínú ewu pẹ̀lú irúfẹ́ ìwà yìí. Bákan náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ló ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń gbìyànjú láti jẹ́ ènìyàn láyé, tí wọ́n sì ń figagbága pẹ̀lú àwọn nǹkan bíi oúnjẹ, ìgbòkègbodò ọkọ̀, owó ilé sísan àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Peter Obi òun ni ó ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí èyí tó jẹ́ ìnira fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé ìjọba gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn kó tó di wípé wọ́n mú ara wọn lókùnkúndùn nípa ti gbogbo ohun tí wọ́n bá ṣe, gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ti Rabiu Musa Kwankwaso Kwankwasiyya ni wọ́n ti nàka ẹ̀sùn sí ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn ni wọ́n da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé níbi tí wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ ìkíni káàbọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NNPP. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí wọn ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ṣáájú láti fi ayẹyẹ náà tó iléeṣẹ́ ọlọ́pàá àti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS létí lórí ohun tí àwọn ṣe. Gẹ́gẹ́ bí ẹni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed ṣe ti sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí tí wọ́n jẹ́ jàǹdùkú nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kọlu àwọn lọ́jọ́ tí àwọn ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ìwà yìí ni wọ́n fẹ́ fi dabarú àwọn nǹkan tí àwọn ṣe ní ìlànà ti Musa Kwankwaso, gẹ́gẹ́ bí àwọn ṣe ń bá tiwọn lọ ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé ó ti hàn gbangba báyìí wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n ń ṣe àmúlò àwọn jàǹdùkú láti máa dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú mìíràn ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní àkótán wípé àwọn ò ní lajúlẹ̀ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀, àwọn yóò dáàbò bo ara wọn ní gbogbo ọ̀nà nígbà tí àwọn sì fi ara jìn fún àlàáfíà ní ìpínlẹ̀ náà. Gbajúgbajà olórin àgbà ọ̀jẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Deborah Fáṣọyìn, tí gbogbo èèyàn mọ̀ fún orin rẹ̀ tí ó kọ Ọdún Lọ Sópin, ni ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí àwọn èèyàn kan gbé káàkiri wípé òun ti jáde kúrò láyé. Nínú fọ́nrán kan èyí tí màmá náà ṣe síta ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun wà nínú ìlera pípé àti wípé gbogbo ìròyìn tí wọ́n gbé káàkiri ni wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà nípa rẹ̀. Ìyá Fáṣọyìn wá sọ di mímọ̀ wípé ẹni tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí nínú oṣù kínní ọdún tí a wà yìí, nínú oṣù kẹta ọjọ́ kínní oṣù tí a wà yìí, ẹni tí ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kàn sí òun lẹ́yìn tí wọ́n rí gbogbo àwọn ìròyìn yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú fọ́nrán náà wípé ara òun le, kò sì sí nǹkan tí ó ṣe òun. Ó ní òun láyọ̀ láti sọ fún àwọn olólùfẹ́ òun wípé ìròyìn tí wọ́n ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àti pé òun yóò dàgbà, òun yóò dògbó kí òun tó jáde kúrò láyé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti tako ọ̀rọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n wà ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò sóhun tó jẹ́ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo bí kò ṣe àwọn oníwà ọ̀daràn. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, ni ó sọ eléyìí di mímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ àwọn kankan èyí tí ó ṣókùnkùn sí àwọn ará ìlú wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n rí ọwọ́ tó ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Ondo. Lawal wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ohun tó jọ wípé àwọn rí ọwọ́ tó àwọn ènìyàn tí ń ṣe agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé bí ẹ kò bá gbàgbé wípé ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń kojú àwọn ìṣòro ètò ààbò kan ṣáájú, tí ó sì mú kí gómìnà Lucky Ayédàtiwá sọ di mímọ̀ ṣáájú ní ìgbà kan wípé kò sí ohun tó jọ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ohun tó jọ wípé àwọn oníwà ìgbésùmọ̀mí wà ní ìpínlẹ̀ Ondo bí kò ṣe àwọn oníwà ọ̀daràn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Udinese, Kosta Runjaic, ni ó ti sọ di mímọ̀ pé Maduka Okoye, aṣọ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Bí ẹ kò bá gbàgbé, wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé pẹ̀lú ìrànlọ́wọ́ góò ọmọ orílẹ̀-èdè Ivory Coast Jeremy Boga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Maduka Okoye, ẹni tí ó ṣe dáadáa tó dábí ẹdùn rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé òun bo àwọn bọ́ọ̀lù kan mọ́lẹ̀ láti rí pé wọn kò wọlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ó padà jẹ́ góòlù kan. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tí wá gbé òṣùbà káre fún wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn pàdánù, Maduka Okoye ṣe ìrànlọ́wọ́ fún àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.